Abiyamọ yàtọ̀ sábíyàgbà. Abiyamọ yàtọ̀ sábíyàgbà. Pẹ́pẹ́yẹ bímọ ọ̀rá gàbọ́ mọ́. Abiyamọ kú ọ̀rọ̀ ọmọ. Abiyamọ, abiyamọ yàtọ̀ sábíyàgbà.
Customer.
How are you?
You go do?
How are you? Where you dey go?
Ẹ̀tún báwo ṣe fẹ́ gbọ́mọ ni?
Ó ti o. Ah, ó ti o. Ah, Tina. Nǹkan máa ń ṣe mí. Kiri. Ìfẹ́. Ìfẹ́ má rè. Tina. Ìfẹ́.
Ìfẹ́.
Ah, Ìfẹ́. Sójú mi ń tàn mí jẹ ni.
Who be Ìfẹ́ here now?
Ìfẹ́. Ìfẹ́.
Ah, Baba, na me dey call Ife. I no be Ife o. My name na Cynthia from Akwa Ibom. Abi I lie?
Now, where you call Ife abeg?
My mama na Akwa Ibom, my papa na Port I no be Ife, Papa.
Ọmọ mi Ìfẹ́.
Ah.
Baba, baba, she no be Ife, she no be your daughter. Ẹ pàṣẹ fún ìyàlẹ̀ jẹ́ kí customer wọlé.
Tina. Tina. Ah, ọ̀dà.
My name na Cynthia. Abeg.
Ah,
Find your pikin for front, Baba.
Bàbá ìjọ ẹ
Nǹkan mà ṣe mí o.
Ẹ kí customer wọlé ẹ jọ̀ọ́. Ẹ kí customer wọlé ẹ lọ sẹ́ẹ̀.
Ee, nǹkan dé o.
Ẹ kí bẹ̀ẹ̀ta customer wọlé tiwa.
Ṣé ìfẹ́ kọ́ yìí ni? Tina àti Ìfẹ́ mo rí i. Ah, ah, ah. Àwọn olówà nílé mo ní mo lọ́wà mo ní má bọ̀ má bọ̀ má bọ̀ má bọ̀ ayé ẹ ayé ẹ ah, ah, ayé ẹ ta.
Èmi.
Bẹ́ẹ̀ ni ayé ẹ ta.
Kí ló ṣẹlẹ̀?
Ọmọ jáde lábẹ́ rẹ kó o sì fura.
Ọmọ wo?
Ó wá lọ tọ̀lú mọ́ pẹ̀lú àwọn ọmọ aláṣẹ́wó mi ti ń gbéṣẹ́. Ìfẹ́ ìfẹ́ mo rí ìfẹ́ bí àwọn ọmọ aláṣẹ́wó tí ó ti ń gbéṣẹ́.
Ìfẹ́ wo lẹ rí? Ẹ wá ẹ yá ẹ máa wá gbolé kẹlẹ́ wá.
Ìfẹ́ wo ni mo rí? Ìfẹ́ wo ni ṣé ìfẹ́ wá wà nílé ni àbí?
Kí ló ń ṣe bàbá ìtorí Ọlọ́run?
Ìfẹ́ wo ni mo rí níbi àwọn ọmọ aláṣẹ́wó?
Ẹ para yín.
Kí wípé ìpípara rẹ.
Ìfẹ́ wo?
Ó ti bá yé àwọn ọmọ jẹ́.
Ìfẹ́ tó jẹ́ pé ó jí láàárọ̀, ó lọ ibi iṣẹ́, ó dẹ̀ dé. Ṣé bóun ló ń kírun yìí?
Ìfẹ́ ìwò. Ìfẹ́ ṣé mi ò rí ọ ní ìṣe ni? Níbi ọmọ alá.
Ṣó tán?
Ìfẹ́ tí mo.
Ọmọ tó ti ń mọ Ọlọ́run tẹ́ ẹ ti ń kọ́ ní ìlànà ọlọ́ọ̀ tó lẹ́ẹ̀rí níbì kan. Kẹ́tì ẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé nǹkan tẹ́ ẹ sọ fọ́mọ ó ń gbọ́. Ó dáa. Ẹ róore o. Ẹ máa wá.
Mo rí ìfẹ́ ṣé ìwà dọ́mọ mi màmá ni.
Ó dáa o, mo ti gbọ́ o. Ẹ máa wá.
Ṣé pé mo ti wá ya wèrè? Mo ya wèrè kọ́hùn.
Èmi ò sọ bẹ́ẹ̀ o.
Orí mi ò pé. Ìfẹ́ ṣé mo rí ọ? Ó ti dá, ó ti dá o. Òní ni ó pònú lé fún yín. Ìwọ àtọ́bẹ̀ ẹ tí ẹ máa ṣayé yín bọ́ bá ti wù yín. Òní ni wọ́n pònú lé yìí.
Ṣé lóòótọ́ náà ni?
Abiyamọ kú ọ̀rọ̀
ọmọ. Kírun lọ́wọ́ báyà lè sọ̀rọ̀ mọ́. Ẹ kí ni gbogbo
Irú abiyamọ wo ni wọ́n? Irú abiyamọ wo ni wọ́n? Irú abiyamọ wo ni wọ́n? Sábìyàgbà ni àbí abiyamọ. Irú abiyamọ wo ni wọ́n? A ń ọgbọ́. Irú abiyamọ wo ni wọ́n? Ọmọ òṣàgbàfọ̀ ń kaṣọ wálé. Irú
Muhlikatu ya habibi àwa bọ́kùnrin fàhójúbó fájú tẹ̀lé bọ́. Nǹkan mẹ́ta kan bẹ láyè tí epo òun ni máa ń gbéyàn sánlẹ̀, ní máa ń sọ ẹni tó ti lọ sókè, ní máa ń sọ dẹni lẹ́lẹ̀. Níbi nǹkan mẹ́ta yẹn tí yóò bá sì sọ́ra lórí nǹkan mẹ́ta yẹn, yóò sọ yẹn dẹni lẹ́lẹ̀. Kódà kò sí bó ṣe lè wù kọ́ tó láyé yìí, tó bá ti tí nǹkan mẹ́ta yẹn bá ti fi tì sọ́dọ̀ tá a wá tá a fi tì sọ́dọ̀ rẹ̀, Ọ̀ jábọ́.
Àgbọ́yé.
Àkọ́kọ́ bẹ̀ ni pé àkàwá, mọ́tómọ́tó, ahun àti tani òmùmí fájútẹ̀ níbùwà wọ́n ní ká jìnnà sí gbogbo tí mo kà ní ìsìn ló wà lára àfáà tí ó sì jẹ́ pé ibẹ̀ mélòó láyé yìí tí yóò wá mú kankan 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 ayé tó pé ó ní òun dà tukù ní wà mú kankan. Afá ṣe Adam sì sọ nínú tíra àwọn Wọ́n ní innama dunya balahu lam yakun fiha subutu innama dunya kabaitin nasajatu al-hanqari.
Rahimahullahu ta'ala.
Innama dunya balahu, ṣẹ́rílẹ̀ ayé tẹ́rí yìí tó kún fàdánwò ni, lam yakun fiha subutu, láyé tí wọ́n sọ pé àpèjúwe ayé ẹ̀nẹ̀ ayé tá à ń sọ yìí ṣàpèjúwe rẹ̀ nísìnyí bí aláǹtakùn kan tó kàn takùn dí ilé tí wọ́n wà ní Bẹ́ẹ̀ rí aláǹtakùn
Tí yẹn wá kọ́ ọmọ kan kí bá mú gbálẹ̀.
Kí n fi gé
Kí n fi gé aláǹtakùn, kí n fi gbé kiri.
Nígbà tó lọ́hún bá ṣe tán pé gbogbo yìí ń fẹ́ kẹ́ kún lẹ̀ yóò kàn ẹrí ẹwu gbàwàtàwà náà yìí, èmi mo ní báyìí, èmi mo tó báyìí, ẹwu tó náà fi ṣàpèjúwe wa kódà àdàbí aláǹtakùn tó lọ́wọ́ Iná máa dún ní akabẹ́ tí ó sì jàtọ̀ la àǹkọ̀rẹ́ kò sí tí ìfẹ́ rí tán ní mọ́tòmọ́tò lára fáyẹn.
tí ò jámọ́ kankan. Allahu Akbar.
Kò sí tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀. Wàlíkíbúrú ìyá ó lè rọ́bì náà sífà tó ń bì.
Màsúsọ́ tó ń bàtà jánà bọ̀ àfàtẹ́kì.
Tó wọ́n ní òun dà àwa yẹ̀pẹ̀ lásán tá a já mọ́ nǹkan kan, kò wá sọ ayé di kíní, kò fọwọ́ sẹ́ni kankan wá lẹ́nu, òun nìkan ni bí ṣe ń ṣe báyìí ní ṣe báyìí pẹ̀lú Àbíkílẹ̀ rí sí.
Wọn sì mọ kankan. Bọ́ ṣe ń jẹgi ìdọ́fà ló ń jẹgi tibí.
Kò ní bàjẹ́ fún yín.
Gẹ́gẹ́ bí àṣebáwa náà ṣe mọ̀, tí ṣé ò bá dé, mo rò ń pé ká rán wọn létí nípa àdéhùn, nítorí nǹkan tó sọ nípa àdéhùn ó ṣe kókó. Alukurani ọba àlékeọlá ó sọ pé inna wa'da Allahi haqqun. Àdìsá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó wá bá wa sọ̀rọ̀ náà nípa àdéhùn pé téèyàn bá adìrà àmánata tó bá ti ṣe àdéhùn fún yàn, rí dájú pé kó mú ṣẹ.
Ila man
Káwa náà wá rán ṣéwù létí kán ṣe nǹkan tí wọ́n sọ bẹ́ẹ̀.
Nǹkan tẹ́mi rí ń bẹ̀ sí ni pé tí sèwù bá ti dé, ẹ jẹ́ kí àwọn èèyàn mọ̀, especially àwa mùsùlùmí, ká lè jàǹfààní ẹ̀, because tí wọ́n ṣe lánàá yẹn, nǹkan tí kò bójú mu ni. Èmi sì máa ń bẹ̀rù ayal Kùránì kan nínú Suratul Baqara.
Kí ló wí?
Ó ní allazina yankuduna ahadallahi min ba'di misaqihi wa yaqta'una ma amara Allahu wa yufsiduna fil ardi ulaika humul khasirun. Ẹ̀ kí tọ́lọ́ ń pè wọ́n ni, ó ní olórí ibú ni wọ́n.
Pátápátá.
So a gbọ́dọ̀ jẹ́ káwọn mùsùlùmí ó jàǹfààní ẹ̀ o, because especially ó lè mọ ṣẹlẹ̀ ń bòmí iná tà ní mọ́.
Káwọn náà má sì lọ fọ́ọ̀lù sínú irú nǹkan bẹ́ẹ̀.
Wàláì, wàláì, wàláì.
Mo bá ń gbé lọ́dún 3, mo bá rìn oṣù 6, mo tún ní ẹsẹ̀ yín tí ń rìn ẹ̀yìn ara yín wò sí wọn ò rí ń tó ni. Ẹ ti ń bínú jù, kí ló lè mú tẹ̀lé kó jáde kó lé? Ah, ẹ̀yin lé sọ pé ẹ̀yin lẹ́ni lé fúnra yín. Bá lé tó bá tẹnu tó bá tó bá lẹ́nu kèé pàṣẹ tìǹú lé. Ẹ pàṣẹ pé tí mo fẹ́ rèé, ó lè gbọ́dọ̀ mú lẹ́ni.
Pàṣẹ fún ta ni? Ṣé pàṣẹ fáwọn eléyìí?
Kéèyàn máa nà ká sí mi o.
Pàṣẹ fáwọn eléyìí ṣọ́ọ̀ṣì tẹ̀mọ̀ yá Adébọ̀
Ẹ má na ìka sí mi o. Bàbá ọkọ mi kò ń ṣẹjọ́ ẹ̀ torí pé wọ́n ní phase 2. Wọ́n nílé ibòmí ìtàn fẹ́ kó lọ, àwọn òsì níbi tá a lọ.
Ẹbí tí ń ṣe gangan lọ́sàn-án òjòwú burúkú ni tí ń ṣe nù, tí ń ṣe nù òjòwú burúkú.
Mo bá ranjú mọ́ mi, Ọlọ́run ranjú mọ́ ẹ. Mo dárúkọ mi, Ọlọ́run dárúkọ ẹ.
Mo ti sọ pé mi ò wá bí ìmọ̀, ìwọ lọ fa ilé yìí o, mi ò wá ìmọ̀.
Ìyá Adébọ̀.
Mo fi lélẹ̀ fún yín.
Sóò ní jókòó ni? Sẹ́mi ò sí jókòó ni, òní mi jókòó ni.
Mo rí yín, ṣùgbọ́n ẹnì kan máa pè mí. Bí èèyàn bá pè mí, Ọlọ́run á pè sọ́dọ̀.
Àní oníṣòrí ṣe wo ò lè gbèjà ara rẹ sótè má jàre tẹ́lẹ̀ nínú ẹjọ́ èèyàn máa jẹ̀bi.
Ẹ wo bàbá ọkọ mi, bọ́n ẹ wà yẹn aláìmoore. Mi ò fi orí mi ru ẹrù ilé yìí ni. Gbogbo búlọ̀kù ilé mi mo forí mi.
Ìwọ́wọ́ ìwọ́wọ́.
Ìgbà tí mo fẹ́ wọn, wọn ò dá pátá ní. Owó ló ó dá yá ọmọ mi ló. Ó wá kó ẹrù, ó wá lọ́rùn lọ.
Ṣé wọ́n kú gbà sóòsì láyé gbà mọ́kọ́lé yìí ni?
Ilé wo ló kọ́? Mo fi orí mi ru yẹ̀pẹ̀ àti búlọ̀kù nínú ilé yìí.
Sẹ́ẹ̀sì ń pọ̀ ẹ fún lọ́rọ̀ sọ.
Ẹ wò ó mọ̀, ẹ jẹ́ n sọ fún yín ní ibi tẹ́mi ń lọ, strange woman náà pé obìnrin tó bá lọ sí ilé ẹ̀ta oko lọ síta, wọ́n wá ń nà ká, wọ́n ń yanga, wọ́n ṣe kí ni kí lẹ àbálọ àbábọ̀ yìí, kí lẹ bá bọ̀ bẹ́ẹ̀.
Èmi ò wálé mọ́, ẹ máa sọ ọmọ ilé alára gbóná ni ọ́.
Èmi dán ò fẹ́ ìfẹ́.
Ẹ wo mi.
Wọ́n ló jẹ́ kí n wálé, mo ò wálé mọ́.
Ẹ dúró náà, Bádébọ̀, ẹ wá.
Ẹ má wá, àwọn ò wá.
Ẹ wá, ẹ sọ fún yín o.
Kí ni?
Ẹ lè mọ̀jà lójú mi o.
Ẹ wò ó.
Èmi ò lé bàjá.
Ẹ bá wọn sọ̀rọ̀. Kéèyàn má rànjú mọ́ mi.
Nígbà pé yín ọ̀wọ̀ máa lọ síbòmí Ibi tó ń fẹ́ mi fẹ́ bùkátà mi gbàgbé o, àjẹ́ ni ọ́.
Ó dàbọ̀.
Àjẹ́ ni ọ́.
Nígbà tó ti dé, ó lóun lọ ilé, ó ti níyàwó mi. Ìyẹn náà ní
Bẹ́ẹ̀ ni tí ń dùn ọ̀nù, tí ń dùn ọ̀nù.
Dùn mí o, dùn mí bọ̀ o, dùn mí bọ̀ o.
Fa inú sì ń bí mi. Sójú ètí yìí ni.
Ta ni eléyìí?
Wọ́n ti mọ̀ wọ́n ládùúgbò.
Wọ́n ti mọ̀ Wọ́n mọ̀ wọ́n ládùúgbò.
Wọ́n mọ̀ wọ́n ládùúgbò.
Wọ́n mọ̀ wọ́n ládùúgbò.
Wọ́n bẹ̀ fà, má bá fà á.
Ó tó bẹ́ẹ̀.
Abiyamọ yàtọ̀ sábíyàgbà.
Nígbà tí mo bí yín, mo bí yín nínú ìfẹ́ yín, mo tọ́ yín nínú ìfẹ́, mo so yín pọ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe wá ń ṣe síra yín ní ẹnu ọjọ́ mẹ́ta yìí. Ìwà inú ọmọ àwùsálẹ̀ dẹ̀ ń ṣe tẹ́ ń ṣe gbọ́nkú gbọ́nkú síra yín yìí, kí ló fẹ́ fà á? Débọ̀, ìwọ tó o tiẹ̀ tún wá dàgbà, tó o dàgbà jàbúrò ẹ lọ. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kí lẹ fara yín mọ́ra? Tó bá dẹ̀ ní nǹkan tó ṣẹlẹ̀, jẹ́ kí n gbọ́.
Kí n mọ nǹkan tó ṣẹlẹ̀ kẹ́ ṣàlàyé, ẹ má fi mí ṣókùnkùn.
Mummy, mo ti sọ fún yín pé kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Tó bá dẹ̀ mọ̀ pé ó ní nǹkan tó ṣẹlẹ̀, kó tú ẹnu ẹ̀ tó dì máa gbárí yẹn, kó ṣàlàyé fún yín.
Kò sí nǹkan tó ṣẹlẹ̀ bí wọ́n ṣe sọ yẹn. Kò sí ṣẹ̀ṣẹ̀ mú ẹwà yìí, mi ò rán ìyáláyà anybody.
Àtẹ̀mí náà.
Tí mo ẹwà, mi ò rán anybody. Èmi ni mo mọ ibi tí mò ń lọ lágbára Ọlọ́run. Orí mi dẹ̀ máa gbé mi débi tí mò ń lọ. Kì í ṣe ẹ̀yin nìkan lọ́lọ́run kọ oríire mọ́, èmi náà ṣe oríire lórúkọ Jésù.
Oh really? Yeah, wọ́n ẹ kàn sọ ah, ẹ sọ ah, ẹ wò ó sì bóyá disrespect me.
Tí yẹn wá dáa, ṣé kó dáa kí dáàdì yín kó máa gbẹ́mìí mi gbóná, kẹ́yìn náà tó máa gbẹ́mìí mi gbóná? Ẹ kó má mọ̀ bá o ṣe lè mú àbúrò ẹ̀ tó bá ní nǹkan tó ṣẹlẹ̀ láyé hàn mí, èmi máa béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló dé tó ṣe báyìí sẹ́gbọ̀n ẹ̀. Kó dáa, ẹ kàn fi mí sí kíní, ẹ kàn ń ṣe bó ṣe wù yín, inú mi ò ní dùn. Ẹ Débọ̀wálé.
Ẹjọ́ ẹ̀kọ́ kò sí problem. Ọlá yín mo sì ń wò mọ́ lára. Tó bá yẹ pé mi dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ ẹ̀ lẹ pè mí fún ni, mi ní wá. Màá bá yín sọ̀rọ̀ lórí fóònù ni, àbí kí n bá fẹ́ wo mọ́mì mi, màá wá wò yín. Ìyẹn ọ̀tọ̀. What's that?
Mo mọ̀ pé o fẹ́ràn mi.
Ẹ wo, ẹ gbà, ẹ fi ṣe weekend.
Mo mọ̀ pé o fẹ́ràn mi, ṣùgbọ́n kínú mi lè dùn délẹ̀délẹ̀, máa bá mi tọ́jú àbúrò rẹ̀. Ẹ má bá mi fa àwọn àbúrò ẹ mọ́ra, ṣàánú mi.
Ẹ má worry, oníkálukú ló ti tójú bọ́. Ìbò náà ti ẹ̀hẹ́n. Adult ni now, kò sí problem, she will be fine. Mummy, owó kan máa wọ àkáǹtì yín lóru èní. I get. Ẹ̀rọ jẹ́ kó wà ń bẹ̀, kó add up. Ìyẹn wà ń bẹ̀ kẹ́ tọ́jú ẹ̀. All right, I get.
Ọmọ mi.
Máa bá yín sọ̀rọ̀ mọ́.
Àjàní ọ̀gọ̀.
Take care, ma.
Kò ṣe gan ni, wàá ṣoríire, ọwọ́ ẹ̀ á máa rán, ọwọ́ ẹ̀ á máa dẹ, ẹ́ wàá máa rí ṣe. Iṣẹ́ mélòó lèèyàn lè máa ṣe? Kéèyàn máa lagi lójoojúmọ́, tó lè parí owó yìí? Tó lè parí owó yìí, kéèyàn máa lagi lójoojúmọ́, kó máa wá kànga, tó lè rówó yìí? Jáde o, jáde síta gbọkọgbọkọ. Ẹ tó bá wọn méjì tó gba tó gbọkọ tó bímọ mẹ́ta síta. Tó o fẹ́ dànù ni o fẹ́ bá yí ẹ̀jẹ̀ bá ń jáde o. Ṣọ́tán gbogbo ibi tẹ́ ẹ kó wá dé, tẹ́ wá dé ra yín mọ́. Ṣọ́tán mọ́mì yín wo?
Mọ́mì wa.
Èmi.
Ẹ rọra mà.
Mọ́mì yín. Èmi mọ́mì yín. Èmi mọ́mì yín. O gbọ́kọ̀ mi ọgbẹ́ tìmọ́lé oní mọ́mì yín.
Mọ́mì wa, ẹ jọ̀ọ́. Mi tí wọ́n mọ́lé, kò ń ṣẹjọ́ mi. Mo ṣàlàyé fún wọn, ṣùgbọ́n ara wọn ò yá, wọ́n dẹ̀ láwọn fẹ́ sinmi.
O gbọ́kọ̀ mi tìmọ́lé. Olóńsinmi. Olórẹ̀ẹ́. Ó wá rẹ ọkọ ọlọ́kọ.
Kò rí bẹ́ẹ̀.
Ó rẹ ọkọ ọlọ́kọ ó tìmọ́lé.
Mi tí wọ́n mọ́lé.
Wọ̀gá sinmi lólúwa.
Ah, mọ́mì.
Wá sinmi lẹ́ ọmọ ìgbà tó sọ pé sinmi lẹ́yìn Olúwa. Bẹ́ẹ̀ ló Kí ló wá dé?
Ẹ má jẹ́ sinmi lólúwa. Ẹ jọ̀ọ́.
Tó gbé ọkọ mi sínú ilé. Ẹ́
Mọ́mì, ẹ má bínú. Torí Ọlọ́run ti bẹ̀ yẹn, ẹ má bínú. Kódà àfáàgùn wà bí àjọ ń tọ́jú wọn ni.
Àfáà wo?
Àfáà Fàtáì.
Àfáà Fàtáì. Mo gbé, mo gbé, mo gbé, mo dáná. Àwọn ọmọ yìí ti fún mi ní wọ́n jẹ. Àwọn ọmọ yìí ti fún mi ní wọ́n jẹ.
Mọ́mí, ariwo yìí ni mò ń gbọ́ láti inú ilé. Ṣé rí wúmà yìí, abiyamọ abiyamọ gidi ni, ìyá tíyàn fi ń tọrọ ìyá ni. Àti pé ẹ̀yin fúnra lára yín gan, àgbà ti dé, gbogbo nǹkan báyìí ẹ ju ọwọ́ rẹ̀ lẹ̀. Ẹ ṣe mọ̀ pé fẹ́yàwó ni.
Gbẹ́dọ̀ ẹ sọ̀rọ̀ kátikàti. Àfáà àfáà náà ni ẹ. Mo bí ẹ, mo fi oṣù 9 mo fi gbé ẹ sínú. Mo fún ẹ ní ọyàn òmù, mo tọ́ ẹ dàgbà. Ládùúrú gbogbo wàhálà tí mo ṣe fún ẹ, ó wá bá ti ẹni tí ó ń gbọ́kọ ọlọ́kọ. Ẹ wá jẹ oúnjẹ àbọ̀dè. Ó gba àbọ̀dè fún mi. Tí ẹ máa ta ni, tí ẹ máa ta ni, ìwọ tiẹ̀ tí bá mú ẹ, ẹ ti ṣiṣẹ́, ẹ ti ṣiṣẹ́ gbogbo ara rẹ̀.
Tí ọmọ bá wà privileged láti ní abiyamọ tòótọ́ gẹ́gẹ́ bí òbí ẹ̀, tọ́nà tó wá help ọmọ náà pé ó wà successful, ah, gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé ti tèmi, mo feel pé ó yẹ kí ọmọ náà fẹ̀mí ìmoore hàn sóbí ẹ̀. Fine, mi ò tí ì débi tí Ọlọ́run mú mi lọ.
Ah, ó dẹ̀ ń lọ bẹ̀.
Àmín o. So mom, kò tó nǹkan ló ń sọ ní ìdáhùn tó tó ṣe bí òwe. Mi ò tí ì ní much ni mo ṣe mú gift kékeré yìí wá pé kákan fi ṣe amẹ́yẹ bọ̀ lápò. Ẹ wòran.
Ẹ
Màámi, a fẹ́ pariwo ni o, a fẹ́ ṣe pàrárá, ẹ lọ wò.
Ẹ wò.
Mo máa rò bí mọ́tò tẹ́ gbé wá nì. Ọmọ o, ọmọ o, máa jèrè ọmọ mi. Ọmọ o, ọmọ o, máa jèrè ọmọ. Débọ̀wálé.
Enjoy, mom.
Ta ló sọ pé kò kọ̀ pẹ́?
Ọmọ mi.
Ó pọ̀ pa.
Èmi.
Ẹ fi ilẹ̀.
Èmi.
Mọ́mí, eléyìí tún kéré o, akọ̀kọ̀ kẹfẹ́ eléyìí kọ́ mọ́tò ni.
100.
Ẹ báyìí àbí? Ẹ ṣé báyìí ni? Ẹ.
Ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Mọ́mí, ẹ máa bọ̀. Mom, ẹ máa bọ̀. Yes, it's all yours, ma. Ẹ máa bọ̀, ma.
Débọ̀ wálé.
Yes, mom.
Débọ̀ wálé. Ah, Débọ̀ wálé. Òní jìyà, òní tẹ́, òní tí, òní kẹ́kọ̀ọ́ náà. Ọlọ́run á máa ṣe tiẹ̀ fún ẹ. Ọlọ́run á máa gbé oore ńlá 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 máa gbé wá sọ́wọ́ ẹ̀. Ah, mo dúpẹ́ o. Ìwọ ọ̀rẹ́ ẹ̀ bá ń dúpẹ́ o. Ṣé wọn kọ ní ọmọ tó bá jẹ́ pé tó bá ti rí ṣe, wọ́n rántí òbí wọn mọ́, ṣùgbọ́n o rántí mi, ọmọ ẹ̀ á rántí ẹ.
Mo ń dúpẹ́, mọ́mí, eléyìí gan tún kéré o. Àgọ̀fẹ́ kẹfẹ́ eléyìí kọ́ mọ́tò ni.
Exactly.
Èmi abiyamọ tòótọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ ó dé yá.
Ọ̀rọ̀ kan mọ̀ ń dà mí nú rú tí ń gbé mi lọ́kàn tí mo ti fẹ́ sọ fún ọ. Ọ̀rọ̀ wòlímọ̀ àwọn ọmọ ìmọ̀ ni. Ọjọ́ tí àáfàá wọn dá fún wa, ọmọ ti wọnú tán. Àwọn àáfàá wọn ò sì mú kéke, wọ́n ti ń fẹ́ lójú ju bí bá a ṣe fẹ́ lọ.
Ọlọ́run á kú bá wa ṣe. Ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe ń rò òun lèmi náà ń rò. Ẹ má torí ìyẹn kọ́kàn yín sókè. Ọlọ́run tó ń ṣe bẹ̀ kò tí ì kú òǹdí àrò. Lágbára Ọlọ́run, àṣírí wa máa bò. Ó ti di ṣíṣe fún wa o. A máa ṣe ojú òde ní tiwa. Ẹ ó kàn wá jẹ́ pé ẹ wò lẹ́nu ọjọ́ mẹ́ta, ẹ má jẹ́ kí n parọ́ fún yín. Mo kàn ń mú mọ́ra ni o. Ìgbà míì báyìí máa lọ ṣọ́ọ̀bù látàárọ̀ báyìí, mi ní pa ₦1. Ká tó pa 10,000 lọ́jọ́ míì, a máa fànà bíbẹ́ Jésù.
N tí mò ń rò gẹ́lẹ́ gan-an nù, ìní fẹ́ ká ṣe ìnáwó tán kó wá kó bá ọjà rẹ̀. N ò fẹ́. Ẹlẹ́gàn ti lanú lẹ̀ pé àwò tí wọ́n ó ṣe.
Ọ̀ wọ́n kàn lanú lẹ̀ ni. Ẹnu wọn tán làálẹ̀ náà, àwọn náà máa pàdé nígbà tí iye ṣíṣe bá kó sí i. Eléyìí ó ti di ṣíṣe fún wa báyìí lágbára Ọlọ́run. Ṣé wá níbi tá a ti máa rówó yìí, ọ̀run máa pèsè fún wa. Ẹlẹ́dàá àwọn ọmọ yìí á pèsè fún wa. Ibi tá a rọkùn oore sí àti ibi tá a rọkùn oore sí báyìí, oore máa jáde ńbẹ̀. Agbára Ọlọ́run, ojú òní tí wà o. Eléyìí tá a lè ti fẹ́ ṣe yìí, tá a tiẹ̀ ti ṣe yìí, ó ti di ṣíṣe.
Mo jẹ́rìí Mo jẹ́rìí ẹ.
Màmá, ẹ gbọ́kàn yín kúrò jàre. Gbọ́kàn ẹ sọ nǹkan mi.
Ọmọ fi mí lọ́kàn balẹ̀. Èyí sì sọ̀rọ̀ kọ́ mọ̀ sẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ah, ojú òsì ní tiwọ́ náà gbà kọ̀ọ̀kan. Ojú òní tí ọ, ó jèrè àwọn ọmọ náà o.
Àmín.
Ọ bọ́ ọmọ jìnnà o.
Àmín.
Àní kú rèwerèwe o. Sì mo dúpẹ́ o.
Ọlọ́run ṣe, bọ̀bọ̀ ọ́fíìsà Ken yẹn, ó ya wèrè gan.
Ọmọ àágùn yára wa ní brain o. Bọ̀ bí mi ṣe ti rí aláyé yẹn tó ń bọ̀, àmọ́ kàn ní kí n sín fóònù yẹn. Bó tó mọ̀ kò sí nǹkan tá a fẹ́ ṣe sí o, Débọ̀ ti high. Gbogbo ẹ̀ kàn lọ rí bákan.
Oya na, oya na, ó ti ká mi, ó ti ká mi. I'm not disputing the fact pé mo high nígbà tí bọ̀bọ̀ yẹn tó maybe wa. Ó ti yẹ, bọ́ ẹ jẹ́ ká dúpẹ́ ni. Ẹ jẹ́ ká dúpẹ́ pé gbogbo owó tó wà lákàùntì mi yẹn, mo ti move ẹ̀ sákàùntì mọ̀ sí mi.
Wow.
Torí bá yẹ kó ka mọ́ mi lọ́wọ́ ni kí làbá máa sọ.
Ah, that's nice anyway. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà ni.
100.
A dẹ̀ gbọ́dọ̀ máa yára wa ní brain lójú ẹ̀ náà.
Ọlọ́run ṣe.
A ní rírú ẹ̀ mọ́.
A ní rírú ẹ̀ mọ́ bíi ti báwo. A máa máa rírú ẹ̀ mẹ́rin. Ó mọ nǹkan tó túmọ̀ sí ni. Ó túmọ̀ sí pé a máa máa rí more money. A máa dẹ̀ máa gba tiwọn ló bá tán náà. A ní rírú ẹ̀ báwo.
Ọ̀gbẹ́ni, èmi ò ní rógun ọlọ́pàá o.
Àmì o.
Ah, kò sí mọ́ ìwà ṣiṣẹ́ tó. Mo ò ní rógun aláṣọ pupa, mi ò ní rógun ọlọ́pàá láyé mi.
Àmì omi náà ní rógun ọlọ́pàá o, because ohun tó bá wẹ̀dà ni kò fẹ́nu ẹ̀ bèrè lọ́dọ̀ Ọlọ́run.
Wọ́n máa ń fẹ́nu ẹ pè. Ah, mo ò ní rógun ọlọ́pàá, mi ò ní rógun ẹ̀wọ̀n o.
Èmi Débọ̀, ọmọ ọmọ Onísọ́lá, mi ní rógun ọlọ́pàá o.
Ojú ibi tẹ́yìn fi wò nìyẹn, ó ti yẹ.
Well, ẹ̀yin nígà mi, ẹ má gbàgbé ibi tá à ń lọ lálẹ́ o. No drinking, no smoking, business only.
Orí yẹn sọ.
100.
Ah, ó ti lọ bẹ́ẹ̀.
Ah, bọ̀ sìgá níjà ẹ̀ fa iná.
Àbí no smoking.
Ah.
Ọmọ ẹran lélẹ́yìn tiẹ̀.
Ìbà ó ìbà.
Ìgbégún lé o, ìbò ọjà ọjà, ojú òwà gbọ́dọ̀ kọ́ ohun efinrin, àjẹ́ ò gbọ́dọ̀ kọ́ ohun àkàrà, ẹyẹ kánákáná kan gbọ́dọ̀ kọ́ ohun àkísà orí àtàn. Ẹ̀yin tó láyé o, ẹ má kọ ohùn mi o. Èyí tó fẹ́ ṣe lónìí, àrò òwúrọ̀ mọ́. Èyí tó fẹ́ ṣe lónìí, àrò òwúrọ̀ mọ́. Nítorí pé kí ni wọ́n ní gbégbé má gbélé, gbégbé gbélé yóò gbélé o. Wọ́n ní gbégbé má gbọ́nà, gbégbé gbọ́nà yóò gbọ́nà. Wọ́n ní káwọn ìyá mi òṣòro mọ̀nìkà má gbóríta yìí gbóríta, ẹ gbóríta lọ́wọ́ o. Ire owó ńláńlá, ire ọlá ńláńlá máa gbére pàdé wọn. Àgbẹ̀ tí ń gbére pàdé olókun o, ọ̀wọ̀rọ̀ àjà kó gbóhùn mi jàjẹ́, má má gbére pàdé olókun mọ́, àlọ́ máa gbére pàdé wọn. Torí pé kí ni owó ńláńlá la fi pọ̀ ní màálù lọ́jà, kọ́ máa forí ńlá pọ̀ owó yín o, kọ́ máa forí ńlá pọ̀ owó yín o. Nítorí pé kí ni ọmọ mẹ́ta ni ìyá ayé bí, ìyá ayé bí báyìí bárajó, ó bó òòṣà, òòṣà rè láwẹ̀, ó bá wọn àjẹ́, wọ́n dúró lórí igi mẹ́ta, wọ́n dúró lórí ọ̀yán, ohun èpo ọ̀bọ̀, ohun àjẹ́ òbàlẹ̀, àjẹ́ òní jówó, bẹ́ẹ̀ ni ẹyẹ ò gbọ́dọ̀ jẹ́lẹ̀kẹ̀, ẹyẹ wà ní gbóyún títí kó yọ ohun ní ẹ̀jẹ̀. Ọmọ ìwádìí ràn ayé lónìí o, ayé ò gbọ́dọ̀ yọ wọ́n jẹ, ayé ò gbọ́dọ̀ yọ wọ́n jẹ. Ayé yóò rírí jẹ, ẹ̀jẹ̀ ò rírí jẹ, ohun tẹ́ bá ní fọwọ́ ṣe kó máa fowó wá. Nílé nílé là ń pè ní atáré, owó lálá la fi ń pè màálù lọ́jà, kó máa fowó lálá pè yín o, kó máa fowó lálá pè yín o. Tẹ́ bá ṣe ń tẹ̀ kó máa dówó, tẹ́ bá ṣe ń tẹ̀ kó máa dówó.
D-Money.
Yes, ma.
Ọmọ mi, ẹ kú àná.
Yes, ma.
Ẹ Ọlọ́run kúkú máa pín wa lérè.
Àmín.
A máa ṣàṣejèrè.
Ẹ ṣé gan mọ́ mi.
Lágbára Ọlọ́run.
Ẹ ṣé o, ẹ kú àdúró tì mí. Ikú tó yáwọ́ báyìí kò ní já yín gbà lọ́wọ́ mi. Àwa Ọlọ́run wa ní fi àwa náà pa yín lẹ́kún. Thank you so much, ma.
Gẹ́gẹ́ bí mo ṣe máa ń bá ẹ sọ̀rọ̀, sórí owó tí èèyàn bá rí téèyàn fi ta nǹkan kan mọ́lẹ̀, ìyẹn lówó ẹni o. Owó téèyàn bá ń gbé dání tó ń ná, ìyẹn ò ṣòwò èèyàn. Mo fẹ́ kó máa invest, tó bá ti ń rówó kó máa fi ta nǹkan kan mọ́lẹ̀.
Ẹ mọ́mí, nǹkan tẹ̀ ń sọ yé mi. Ṣé rí ohun wèrè kóun náà gẹ̀rí, ṣùgbọ́n ọ̀nà ẹ̀ ló pọ̀. Kó tó débí á pìkì ń bí, kó débí á ṣà ń bí, kó débí á jókòó fẹ̀yìn, kó débí àyè wá dà láti wọ barber shop kó fẹ́ lọ gẹrun. Ṣé rí game tí mò ń ṣe yìí, owó ẹ̀ a gbọ́dọ̀ settle àwọn ibì kankan tó ṣe kókó láti fi lè dín wọn lẹ́nu so that everything máa máa lọ smoothly. Tó ṣẹlẹ̀ nìyẹn, mọ́mí.
Kò sí bó ṣe lè rí tí ọwọ́ lè di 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 kó má lè mọ̀nà ẹnu báyìí. Mo fẹ́ kó máa fi owó pamọ́. Owó tó bá ń rí, tó bá ń invest, tó ń ṣe torí ọjọ́ ọ̀la ni mo ṣe ń sọ. Gbogbo nǹkan tó bá ń ṣe tó ti ń yọrí sí rere, tó dẹ̀ ti ń mówó tó fi ń hábì kan, tó fi ń hábì kan, àwọn investment yẹn ló máa máa fall back sí.
Very true. In that case, okay, lábì mo ṣe ní owó kan tí mi ò lò presently. So kí nǹkan mi tún tó kó tó bá nǹkan mi lọ, tó bá di àárọ̀ ọ̀la, because mo ti hit limit mi for the day, mo máa transfer owó kó ṣe díẹ̀, owó yẹn pọ̀ díẹ̀, máa send ẹ̀ sí account yín ti bí tẹ́ ẹ̀ ní debit card ẹ̀ yẹn, ẹ̀hẹ́n, tí ẹ̀ kó wà ń bẹ̀ kó máa mí. So irú bẹ́ẹ̀ sọ pé ọjọ́ ọ̀la èèyàn lè fall back to ìgbà tó ń rí change mi, mo máa fi síbẹ̀ so that ó máa lè.
Ó ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ ni, ó mọ̀ pé kò sẹ́ni tó lè fura sí mi ní èjì mi pé kí ni mo ṣe rówó. Wọ́n ṣọ́ ń béèrè ibi tí arúgbó ti gbóyún wà ní.
Yeah, no.
Bó ṣe tó àṣeyẹn tó bá fi tó à ń sápamọ́ sọ́dọ̀ mi, kò sẹ́ni tó máa mọ̀.
Bẹ́ẹ̀ni.
Mo tiẹ̀ fẹ́ dẹ́rìn pa ẹ́. Guess what? Àní mọ́tò daddy yín ó ti godó. Mọ́tò ẹ̀ ti godó. Ṣagídí wèrè kiri títì. Kò níṣẹ́ mọ́. A máa rìn kiri.
But mọ́mì, ṣe mọ̀ pé àánú daddy ń ṣe mí ṣá. Kò yẹ kí daddy ṣe máa tàràkà káàkiri. Kò yẹ kó ṣe máa ṣe gbogbo hard labour yìí, máa sweat kiri nínú and all that. Tọ̀sán tòru, wa mọ́tò káàkiri everywhere. That's crazy. So mọ́mì, mo ti rò pé bóyá kí n tiẹ̀ ra a befitting car fún wọn, so that wọ́n lè máa fi ṣe Uber or something instead of kabukabu tó fẹ̀mí kúfọ̀lá dìde.
Ṣé bàbá Adébọ̀ tí wọ́n ń wò yìí, Ó mọ̀ pé àwọn kan wà tó jẹ́ pé orí wọn ò yan kán jèrè iṣẹ́ tán bá ṣe láyé wọn. Torí agídí òṣì náà ni abiyamọ tòótọ́ gbọ́dọ̀ dúró ti ọmọ ẹ̀ kó fi rérè jẹ, ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀ bàbá ẹ̀ máa kágídí borí ni. Bó ló ṣe gbẹ́sẹ̀, bó ló ṣe gbápá, kí ló ṣe ṣe, kò ṣe bẹ́ẹ̀ náà ṣe ń ṣe nínú Kùránì, kò ṣe bẹ́ẹ̀ náà ṣe ń ṣe nínú kinní kan, ìjọba ò fọwọ́ sí. Ṣé yẹn ni wọ́n fi ń ṣe òbí? Àní kéèyàn jẹ́ kó ewu ló mọ̀ ọ́.
Mo get ibi tí ẹ sọ̀rọ̀ lọ yẹn.
Ó máa rojọ́ ẹ̀.
But even tá bá ní ká wò gan, at my father's age, kò yẹ kán sì máa ṣe gbogbo wàhálà, máa warin máa yà and all of that, máa làágùn kiri. So instead of buying the car for him, mo pé kí n fún wọn ní some millions, kó kàn tiẹ̀ wà lọ́wọ́ wọn, kán máa relax, kán fẹ̀yìntì, kán máa jẹun ọmọ, kán máa gbádùn. Tí ẹ náà bá ti fẹ́, máa tún send another money.
Ọ̀nà méjì lọ̀rọ̀ tó sọ. Oní àti zèjì kó máa relax, àti zèjì ó lọ bẹ̀rẹ̀ sí ní ṣẹ̀ṣẹ̀ tó ń tọ́jú ọmọ, ìrè pé ọmọ ṣé ayé nìyẹn ní èjì tó yẹ kó máa sinmi. Èkejì, nígbà tó bá lọ fún dádì ẹ lówó, bó ló ti rí o, bó ló máa sọ pé o ti rí owó, gbogbo ayé ló máa rojọ́ ẹ fún. Òun ti rí o, ó ti rówó o, ó lè àlọ́ rojọ́ ẹ fún EFCC, á lò fọlọ́pàá, á lò fún sójà, á máa rò kiri ni pé kíní kan pé kán lè sọ pé ó ń tọ́jú ọmọ, ṣé báyìí ń tọ́jú ọmọ ni. Ó má dán wò. Ẹ wo èyí tó kàn sánú èmi o, báwo ni ti bá dé mi?
Birthday yín. Ẹ ṣe báyìí.
Abiyamọ yàtọ̀ sábíyàgbà. Abiyamọ yàtọ̀ sábíyàgbà. Pẹ́pẹ́yẹ bímọ ọ̀rá gàbọ́ mọ́.
Ó dáwó ni.
Abiyamọ kú ọ̀rọ̀ ọmọ.
Òṣèrìjì K-Money, ee, Iron Lady 100.
Ẹ̀jẹ̀.
Ọmọ oró mi.
Sọ nigga.
Àfàlà ìdánlá.
Kí ló ń bọ̀? Wàá ṣeré.
Ìdánlá.
Mo ló ti ń bọ̀.
K-Money, ó yá Sean níṣẹ́.
Mẹ́rù òòrìn kò má mú handbag rìn
Ọmọ oró.
D money.
dání rí.
Wọ́n gan-an.
Kí ló ṣe ẹ́? Ṣé wọ́n ti rí ibi tí ìgbín ti jáde rí tó wá fi kara wọn ẹ̀ sílé?
Kò possible.
Kò possible.
Ọmọ oró, kí ló ń nánà?
Hey, Baba, e get some leg work wey me and Nancy be dey do up and down. Preparation ńlá ni o. Ó yá na, òun náà ló gbé mi débi báyìí. I want to specially invite you all, my niggas, to my mom's 60th birthday.
Wow! Wow! Ṣé tó lè tó bẹ́ẹ̀?
Ìyá Débọ̀ gan, ó ti yí ẹ.
Mọ́mí fẹ́ ṣe party.
Ìyá mi Monísọ́lá Àṣàkẹ́ fẹ́ ṣe 60th birthday. So wọ́n á jẹ́ kó yé Nancy pé iye ní sùúrù gbogbo ẹ tent nǹkan hall ọtí tá máa mú ìgbà mo ní ní sùúrù jẹ́ kọ́kọ́ gbọ́ nǹkan táwọn ẹ̀jẹ̀ mi fẹ́ ṣe gangan.
Ó dáa. Débọ̀.
60 ọdún ni o.
Jẹ́ kí n bí ẹ débẹ̀. Ó ní màgá mi kan tí mo ṣe mú, ó wà lọ́nà morning ground báyìí.
Wàá ṣeré, wàá ṣeré.
Ó fẹ́ lọ dá Mo máa fowó báyé everybody jẹ. Ó dáa, mo máa gba béèlì 50.
Ẹ sọ kí ni mo
Mi máa fowó fọ́ àwọn èèyàn lẹ́nu lélẹ̀.
Alákàndá.
Máa fọ́ wọn lẹ́nu lélẹ̀. Mo máa náwó bí wèrè.
Ó pọ̀. Ó pọ̀.
Ọlọ́run sẹ́mi ò gbọ́ kankan.
Ọlọ́run.
Etí mi ti di sáà gbọ́rọ̀ owó. Mi ò gbọ́ pa.
Ìwájọ́ mọ̀.
Richie money.
Ọlọ́run sẹ́.
Ẹ jẹ́ ká ṣe báyìí.
100. Ó yá.
Ọjọ́ bẹ́ẹ̀ di ìyá Débọ̀.
Ẹ.
Gbogbo ẹnẹsí tó máa mu, gbogbo omi tó máa mu, gbogbo drink tó máa mu, ó yá, èmi máa ṣe.
Ooo.
Àyálájé.
Ṣòro obìnrin tó ń pàṣẹ ju ọkùnrin lọ, ó yá òun rè jẹ́.
Ajé.
Wàá ṣeré, wàá ṣeré, wàá ṣeré.
Ọlọ́run, ó kéré sẹ̀, ó kéré, ó kéré ẹ̀jẹ̀.
Ó yá kí money.
Ok, jẹ́ kí n cover ẹ̀.
Okay.
Sórí àti hype man àti DJ ẹ̀ tó fi dórí sound tó máa lò lọ́jọ́ yẹn.
Ẹ̀hẹ́. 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 Wọ́n mọ̀, wọ́n mọ̀, wọ́n mọ̀.
Ah, wo tó fi dórí tent tó máa ká tó máa cover in case tó jọba lọ́rọ̀.
Ó yá.
Ọmọ mo cover ẹ̀.
Ó yá, kí ló tó wá kù?
Ó ṣe bades.
Kí ló kù ńlẹ̀? Okay, Sean. Mò ń gbọ́ ẹ.
Gẹ́gẹ́ bí gbogbo yín ṣe mọ̀ mí pé èmi ó ti yẹ kẹ́ sí mọ́rú tèmi.
Ó yá.
Gbogbo àwọn ọmọ ẹlẹ́jẹ̀ tútù jọ ẹ̀ àti pupa o àti dúdú o
Lọ́mọ lọ́mọ ni. Okay. Okay.
Ọ̀rọ̀ ó sọ̀rọ̀ sí mi létí.
àtọ̀rọ̀bọ̀ àti tírí o, mo máa cover wọn.
Màmá Monísọ́lá lọ́jọ́ ìbí. Fàrẹ fún mi wá Olúwa ọ̀fàràǹfà. Ẹ sọ̀rọ̀ mi dayọ̀ ọba tó láyé.
For she's a jolly good fellow. For she's a jolly good fellow. For she's a jolly good fellow. Àtúnṣe ó dáná òṣè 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 o. Ó ṣe Elédùmarè. Adánimágbàgbé onílé ọlọ́lá burúkú. Ó gbénú wúndé aṣọ lágbénú adélébọ̀ ṣògo. Ó jẹ́ mímọ́ mú mímọ́ tún faṣọ mímọ́ bora. Ẹ tọ́jú màmá Mojísọ́lá. Ọlọ́jọ́ ìbí yẹn mọ̀ bàròdé. Ó ti ṣọdún ilé wá ṣẹ̀mí tọmọtọmọ. Ìkáwọn kálá kan máa má ka kòkó. Ẹni kò kú sóhun ló máa ṣáájú ẹ̀kú. Ṣeun Olúwa mi ṣeun, ṣeun Olúwa mi ṣeun, ṣeun Olúwa mi ṣeun, Olúwa mi ṣeun, Olúwa mi ṣeun. Ṣeun Olúwa mi ṣeun, ṣeun Olúwa mi ṣeun, ṣeun Olúwa mi ṣeun, Olúwa mi ṣeun. Ẹni tó sọ pé Olúwa mi ò ṣe, ó ṣeun o. Èèyàn tó sọ pé Olúwa mi ò ṣe, ẹni tó sọ pé Olúwa mi ò ṣe o. Èèyàn tó sọ pé Olúwa mi ò ṣe, ò ṣe, ò ṣe, ò ṣe, ò ṣe o. Ẹni tó mọ̀rẹ́ Olúwa kó bá mi gbéga o, oore rẹ̀ lórí mi kò lá. Ó mú mi jáde from nowhere, ó fi mí sí somewhere, mo wà láàfin, ayé mi wá nítumọ̀, odò lórí rẹ̀. Ọlọ́jà ìbímọ gbọ́, ìwọ lẹni tá rò pé kò lè pàgọ́ tó kọ́lé alárinrin. Oore ọ̀fẹ́ tá ní gbẹ́kẹ̀lé mi, kì í ṣe mímọ̀ ṣe, àánú ni mo rí gbà ọ́, kò dá mi lọ́lá níbi táyé ò fojú sí. Oore rẹ lórí mi kò láfiwé o bàbá, ó ṣé o, Olúwa ṣeun o, kò rọ́wọ́ rẹ láyé mi. Olúwa ṣeun o, kò rọ́wọ́ rẹ láyé mi. Olúwa ṣeun o. Ó ṣé, ó ṣé, ó ṣé o, àdáni má gbàgbé lálárùn ayọ̀. Ó ṣé ibi tó ti mú mi bọ̀, ó ṣé ibi tó bá mi dé. Mo dẹ̀ tún dúpẹ́ ibi tó tún mú mi lọ. Ibi gíga ṣàlàyé mi, ó jẹ́ kú ṣáájú ògo mi. Èmi bá nẹ́gbẹ̀rún ahọ́n kò tó láti yan. Ògo rẹ, iyì rẹ, ẹwà rẹ nínú ayé mi. Kò sẹ́ni tó lè bá pín, ìwọ ló lógo bàbá. Ó ṣé ó dẹ̀ dúpẹ́ Olódùmarè ọmọdé ṣe. Ọ̀rọ̀ bí ògbẹ́jọ́ wẹ́wẹ́ kì í ṣàmà, kò rọ́wọ́ rẹ̀ láyé mi. Olúwa ṣeun, kò rọ́wọ́ rẹ̀ láyé mi. Ọlọ́jọ́ ìbí mọ́ gbọ́, kò bá ẹ dúpẹ́ ògo ẹ ti. Kò bá ẹ dúpẹ́ ògo ẹ ti gbéra. Ògo wa èrè, ògo tú èrè, ògo tírì sáré, ògo fọ́. Ó yá ṣe láyọ̀ ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ odò lóríire à. Ṣe láyọ̀ ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ odò lóríire ó ṣe.
Níṣẹ́ láyọ̀ ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ odò lóríire.
Màmá mi ọlọ́jọ́ ìbí tòní, òkè màmá mi Monísọ́lá àti àwọn abiyamọ tòótọ́, àwọn òpó ilé tí ò jẹ́ kí ilé ó dàwó, kí wọ́n máa bọ̀ níta báyìí, kí wọ́n bá fi ẹsẹ̀ rajó lọ́wọ́ kan. Olórí wa, ẹ ṣáná sí kínní ó pọ̀.
Ẹ̀yin abiyamọ tó tọ́ ọwọ́ yín dá, ẹ jẹ́ ká lọ́wọ́. Ijó dijọ́ àwọn abiyamọ tó tọ́. Ẹ má gbẹ́sẹ̀ ní kankan, abiyamọ tó tọ́ ọwọ́ yín dá, ẹ jẹ́ ká lọ́wọ́. Abiyamọ tó tọ́ ọwọ́ yín dá, ẹ jẹ́ ká lọ́wọ́. Ó yá kẹ́ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹ́jọ́. Abiyamọ tó tọ́, ẹ má gbẹ́sẹ̀ ní kankan. Ó dání bàjẹ́ lọ́lá Ọlọ́run ọba. Abiyamọ tòótọ́, ẹ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹjọ. Ìdí owó kadára ní gèlè odò. Bí ká mọ̀ ọ́n wé, ká mọ̀ ọ́n wé, kò dàbí kò yẹ ni. Gèlè odò bí ká mọ̀ ọ́n wé, ká mọ̀ ọ́n wé, kò dàbí kò yẹ ni. Òní ẹ̀yìn o, bàbá ta ló sọ pé kò yẹ? Bàbá ta ló sọ pé kò yẹ? Bí kẹ́kẹ́ pa, ó pa mọ́ wọn lẹ́nu. Kẹ́kẹ́ tí kẹ́pa, wọ́n bàbá wọn lẹ́nu. Ọ̀rọ̀ wúruwúru inú ẹlẹ́dẹ̀ ló fi gbé. Tó bá ṣojú lóru wọn, àgbà jíjí fún wọn. Bóyá ṣe torí ẹ lọ ṣe gẹ́gẹ́ lẹ́sẹ̀ ìwọ náà àgbẹ̀. Àní ṣe torí ẹ lọ ṣe gẹ́gẹ́ lẹ́sẹ̀ ìwọ náà àgbẹ̀. Abiyamọ tó táyé onígèlè yóò. Ẹjọ́ máa. Onígèlè yóò. Ẹjọ́ máa. Kí ló dé? Ó ti láwọn ju bébí. Onígèlè yóò. Ẹjọ́ máa. Ìtumọ̀ ẹrù yìí pọ̀ jù. Ẹ má sá fún wọn. Ẹ má ṣe léṣe. Èmi náà wá wá. Èmi náà fẹ́ rí. Ẹ̀yìn àrò náà máa wà gbogbo wa ṣe bàjẹ́. Ẹ̀yìn àrò náà máa wà gbogbo wa ṣe bàjẹ́. Kò dẹ̀ ní bàjẹ́ lọ́lá Ọlọ́run ọba. Abiyamọ tòótọ́. Abiyamọ tòótọ́. Nínú ilé mi ò, èmi pẹ̀lú dáadé mi ò, àtàwọn ọmọ mi. Nínú ilé mi tí mo bá kọ́. Nínú ilé mi tí mo bá
Wábi wálé mi, wábi wálé fún mi lọ́mú ọlọ́mọge ọ̀yà yìí pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ẹ̀rù yìí pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó dùn.
Nínú ilé mi tí mo bá kọ́. Nínú ilé mi tí mo Dídí owó kàdára ni. Kò dẹ̀ ní bàjẹ́ lọ́lá Ọlọ́run ọba. Ọlọ́lá mú bọ̀rọ̀ lé àṣùgbàgbé oníkan. Nínú ilé mi tí mo máa ń kọ́. Nínú ilé mi ànítáyé bá lọ sópin. Oríṣiríṣi ohun tí yóò ṣẹlẹ̀ òní ni ó máa ṣẹlẹ̀. Kò dẹ̀ ní bàjẹ́ lọ́lá Ọlọ́run ọba. Àníkẹ́ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kọjú.
Pọ̀ tó pọ̀ tó. Jímọ̀nì ló tún sọ omi lọ́wọ́. Òṣòwò nígbà síwájú òní kan ẹ̀. Ikú má pa ẹ́, kárùn má ṣe yẹ. Kò má rí tajé ṣe lọ́lá Ọlọ́run ọba. Jímọ̀nì ló ní sọ pé sólè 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 sólè. Ó ṣe Jímọ̀nì, ó ṣe mọ̀ dúpẹ́.
Ṣe ń ṣe lẹ ṣe ń ṣe yìí ni, mummy.
Jọ, kí ló fẹ́ kí n ṣe?
Mummy, mummy, ẹ gbọ́ question tẹ́ ń béèrè lọ́wọ́ mi kí mo fẹ́ kẹ́ ṣe. Ẹ ṣé báwọn abiyamọ ṣe ń ṣe lẹ́yìn ṣe ń ṣe yìí ni? Àwọn ọ̀rẹ́ mi, anything tó bá ń ṣe, ìyá wọn máa ń guide wọn, máa ń sùúrù bò wọ́n ni. Ẹ imagine sìn, ọ̀rẹ́ mi Débọ̀, mummy ẹ̀ ṣe party lánàá, ìyá everybody ló wà ń bẹ̀. Ẹ̀yin nìkan ni ojú kan tì mí ni pé ibo ni mummy tèmi wà, ibo ni mummy tèmi wà. Ọ̀rọ̀ ọjà yìí náà ni. Mummy, kò dáa náà. Àṣírí bàtà yìí mi bá tó bàjẹ́ ni.
Ayé ẹ ò bàjẹ́ o. Tí wò bá fi ọwọ́ ẹ tó bá fi ba ayé ara ẹ jẹ́. Mo ti tó ẹ gẹ́gẹ́ bí abiyamọ ṣe ń tọ́ ọmọ, kó o wá iṣẹ́ gidi ṣe. Soríṣẹ́ tí wà táwọn ọ̀rẹ́ ẹ̀ jọ ń ṣe yẹn, èmi ò bá yín fọwọ́ sí i. Ibi tó yẹ kí n tó ẹ, mo ti tó ẹ síbẹ̀ o. Àmọ́ ibi tó ń rìn yẹn, èmi ò bẹ́ ẹ fọwọ́ sí o. Ṣòro àwọn ìyá ọ̀rẹ́ ẹ tí wọ́n ń gbárùkù tí wọ́n yẹn, mo fà wọ́n lókè tí Ọlọ́run lọ́wọ́. Àmọ́ sórí èmi, abiyamọ ni mí. Fún wa rí ibi tó ń wò yìí, òun mo fi ń jẹun, àwọn àbúrò ẹ ni mo fi ń tọ́ wọn. Ṣó ti yé? Ọlọ́run bá ní mo fi bẹ̀. Mo ti tó bá sí lọ́rọ̀ tó fẹ́ bá mi sọ, mo máa wá sí ṣọ́ọ̀bù bá mi sọ̀rọ̀ burúkú mọ́. Ó dà kí n fi ṣọ́ọ̀bù lẹ̀ tí wọ́n ń gbọ́jà bọ̀ wá fẹ́ mi, kí n máa bọ̀ ń patí. N bá dé patí, màá náwó, màá wá lé ojú mi, àwa dá. Àbí? Túnjí, Túnjí, ọ̀nà tí mo tó ẹ sí ni kò gbà o. Ṣòro ọ̀nà tó ń lọ yẹn, èmi ò bẹ̀ lọ́wọ́ sí o. Mi ò sí ń bẹ̀ o.
Mummy, ṣe iṣẹ́ wo ló wà, iṣẹ́ wo ló wà tí mo fẹ́ máa ṣe yàtọ̀ sí nǹkan tí mo ṣe? Ó ṣáà mú owó wọlé fún mi. Ó ṣáà mú wọlé fún mi, kẹ́ máa guide mi, kẹ́ máa pray fún mi, kẹ́ máa wà pẹ̀lú mi ni now. Ah.
Kí n máa guide ẹ lórí iṣẹ́ wo? Lórí iṣẹ́ tí mi mọ́wọ́ tí mi mẹsẹ̀. Ó jẹ́ ní tí mò ń ta yìí. Tí yóò bá rí iṣẹ́ gidi ṣe, iṣẹ́ 9 to 5 ṣe, wàá mú business wàá ṣe. Kò sí ohun tí yóò lè ṣe ń sìn. Ọkùnrin ń ṣerun, ọkùnrin ń ṣe make up, ọkùnrin ń taṣọ, ọkùnrin ń ta bàtà, kò sí ohun tó lè ṣe.
So iṣẹ́ yìí ló fà á tẹ̀yìn ò fi lè dúró ti ọmọ yín.
Jáwọ́ nínú iṣẹ́ olórí burúkú tó ń ṣe o, ṣó ti yẹ ẹ? Àmọ́ sórí iṣẹ́ tèmi yìí, mo gbára mọ́ ni, mo di mú ṣinṣin.
So nǹkan tẹ fẹ́ sìn ni pé kí n wá di sales boy fún yín, kí n máa bá yín tajà ń bí báyìí.
Tó bá di sales boy, ó ti pọ̀ jù. Salary kan ló máa gbà. Wàá sọ èyí tó fẹ́ gbà fún mi, màá dẹ̀ máa san fún ẹ.
Ọkọ mi o, Débọ̀, Débọ̀. Ah, ah. Ọlọ́pàá bò ó, kí ló tún dé? Ó dáa, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Ọlọ́pàá lénìí, ọlọ́pàá lọ́la, kí ló dé? Ọgbọ́n ẹnìkan ò jọgbọ́n, ìmọ̀ràn ẹnìkan ò jèrò, àròjinlẹ̀ òun lórúkọ àbísọ ọ̀hún, ọ̀rọ̀ làgbà lórúkọ ajá mi tòun láti ṣe mi, òun ló má ti ṣe ara ẹ̀. Múra kíá, kí ló ń wá?
Ìfẹ́ mi, ṣorí gẹ́gẹ́ bí orúkọ ẹ̀, mo nífẹ̀ẹ́ gan. As a matter of fact, mo ṣetán láti fi ẹ́ ṣaya.
Ah, ah. Aya báwo? Èmi ò tíì ṣetán o. Ah, I'm not ready. Ah, wo, mi ì tí ì ṣetán tí mo fẹ́ marry o. Èmi ò tí ì ṣetán tí mo fẹ́ lọ́kọ o. Ẹ̀yin ọkùnrin bẹ̀rẹ̀ ṣe máa ń sọ nìyẹn, irọ́ náà ni gbogbo ẹ̀. Tẹ́ bá ti fẹ́ gbáwọn ẹ̀bà lẹ máa ń ṣojú àánú.
Abba, baby.
I still want to enjoy life. Mo fẹ́ jayé orí mi tí mo ṣe wà yìí.
Ìfẹ́, ọ̀rọ̀ tèmi ò rí bẹ́ẹ̀ o. Ṣé bí mo ṣe wà yìí, I'm not in a haste at all. Ṣé bó ló wà ní 200 level, right?
Uh-huh.
You still have like 2 more years ní university.
Yeah.
Èmi náà, mo ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ni, kò tí ì ju ọdún 2 lọ. Mo ṣe ń build ayé mi ni. So we still have time now, there's no rush. Má worry, màá dúró díẹ̀. In as much as you promise pé I will have you forever and you have me too. A máa dúró now, why not?
Okay.
Maybe. Kò sí nǹkan tó máa yà wá.
Ó máa ní reason kó tó wá sí ibi báyìí.
Mo wá farasin sótẹ́ẹ̀lì bíbá ẹni because ẹ̀yin àgbàlagbà náà lè máa sọ pé ilé ẹni láti gbé ń jẹ́kútẹ́ onídodo. Mi ì fẹ́ ṣerú gbogbo ilé lójú àwọn guys. Ẹ get.
Wọ́n máa ń bẹ̀rù tí rí kínní bẹ́ẹ̀ láyé ẹ̀.
Oníkálukú ló mọ bó ṣe ń dọ́gbọ́n sí ara ẹ̀. Wọ́n á máa ṣe bí pa àwọn làwọn holy pass. Torí ẹ̀ mo ṣe rọra ń pé ibi báyìí nìkan ra bá mi. Ṣe rọra wá hide síbẹ̀.
Bàbá mi sọ pé sórí ọṣẹ yìí, gbogbo èròjà ẹ̀ ni bàbá ti fi sí. Bàbá eléyìí yàtọ̀ sí eléyìí tí mo fún ẹjọ́ yẹn o. Bàbá eléyìí tí mo ní mo lọ yẹn ni o.
Okay ma.
Wọ́n ní tó bá ti mú bí eléyìí, wàá ṣe báyìí seven times lórí ẹyẹlé, kó gbé sí ilẹ̀ ẹlẹ́ ní bathroom.
Èwo, ṣé ẹyẹlé?
Ẹyẹlé.
Okay ma.
Wọ́n ní tó bá ti ń wọ̀ báyìí, bí èdè bá ṣe ń jáde lára ẹ̀, bẹ́ẹ̀ ni owó ẹ̀ ṣe máa jáde. Owó yẹn máa pọ̀, àwa máa pọ̀, àwa máa pọ̀.
Okay ma.
Wọ́n ní bó bá dẹ̀ ti ṣe tán báyìí, kó fi ọṣẹ, kó fi wẹ̀, kó wẹ̀ ní ọjọ́ 7.
Yes. Ọjọ́ 7.
Ọjọ́ 7.
Okay ma. Ṣé ẹ̀ṣẹ̀ kan ní lóòjọ́?
Ẹ̀ẹ̀kan lójúmọ́.
Okay ma.
Láago kan òru. Lọ́jọ́ 7.
Ọjọ́ 7.
Ọjọ́ mélòó? Ọjọ́ 7. Aago kan òru lọ́jọ́ 7.
Okay ma.
Má gbàgbé o. Má jẹ́ o miss o. Má jẹ́ kágo yẹn miss, kò ṣe 101 02 o, one exactly. Máa jẹ àjẹ fún ẹ. Lágbára àwọn onílẹ̀, lágbára àwọn tó dáyé àtàwọn tó ti ṣerú ẹ̀ rí ṣáájú tó dẹ̀ ń jẹ́ fún wọn, á jẹ́ fún wọn.
Ẹ ṣé ma. Ẹ mọ́mì, mo máa ṣe ₦4 million account yín sí. Mo dá ní kẹ́ fi ṣọwọ́ yín sí.
Màmá ẹ̀, ìyá mi, màmá ẹ̀, ẹ jayé pẹ́.
Ah! Èmi láyé mi máa jayé, máa jayé, máa jayé ìdálù.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ah! Iṣẹ́ abiyamọ pọ̀. Ẹ ń gbìyànjú bẹ́ẹ̀ ṣe wá ń tọ́jú mi, ọmọ á tọ́jú ẹ̀yin náà. Ọmọ á tọ́jú yín, ọkàn mi balẹ̀. Gbogbo gìrìgìrì tá à ń ṣe ní bí ọdún mélòó sẹ́yìn yẹn, Ọlọ́run ní ṣe ó ti tó. Ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ ṣeun gan ni o. Kò sẹ́ni tó kọjá ní ṣọ́ọ̀bù mi. Ah! Wọ́n á ní ajé kú jókòó. Ajé kú jókòó, owó ló gúnlẹ̀ síbí. Ẹ ṣeun, ẹ̀ ní ráre. Kò wá sí abiyamọ tí ò ní láìkí bí ẹ káwọn ọmọ ẹ máa lọ síwájú. Tó bẹ́ẹ̀ mo ṣe dúró déédéé tí mo dúró digbí tí.
Ẹ ṣé, ẹ ṣé. Ṣé tẹ́lẹ̀ bẹ́ẹ̀ ṣe bá mi parí ìjà mi pẹ̀lú bọ́dà mi yà, inú mi dùn sí i. Abiyamọ tòótọ́ ṣe máa ń ṣe nìyẹn. Abiyamọ tí ò fẹ́ kí ẹbí dàrú, yàtọ̀ sí bí dáàdì ṣe máa ń wà wèrè kiri. Ẹ wò má mi, kò ní bàjẹ́ fún yín.
Ẹ ṣeun. Ṣé ẹ rí, tí àwọn ọmọ bá ń lọ síwájú, tínú wọn ò bá tún wá kò, abiyamọ ò tí ì ṣiṣẹ́ pé. Torí bẹ́ẹ̀ mo ṣe rí i pé ẹ̀yin méjèèjì inú yín ó jẹ́ ìkan, ẹ bára yín jà. Tí n bá sọ ṣeré síbí màá rí ṣe, tí n bá ṣeré sọ̀hún màá rí ṣe. Kò sí gbogbo ẹni tó kọjá ní ṣọ́ọ̀bù mi sẹ́, ajékùjùkú ni wọ́n ń sọ. Ẹ ṣeun o. Ah, mo love ẹ̀yin méjèèjì. Mo lọ bẹ́ẹ̀ tẹ̀ ṣe ń ṣe, inú mi dùn. Tẹ́ bá ń lọ báyìí, màmá wò yín lọ́ọ̀kan pé ah, àwọn ọmọ mi lélẹ́yìí. Ẹ ṣeun o. Ojú ò ní tì yín.
Adé máa múnú yín dùn.
Àmín.
Inú yín ò ní bàjẹ́. Àní múnú yín bàjẹ́ o.
Àmín o.
Ẹ máa lè fi wá yan gàn.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ọkọ mi Àjàní, èwo ló wá ṣe yín tẹ̀ mí lókè mi nísàlẹ̀? Aago 7 ẹ̀ tí jáde ní.
Ó fẹ́ rẹ̀ mí díẹ̀ ni, mo sì ti lo oògùn, ara mi ti ń balẹ̀, máa ní kí n sinmi.
Ẹ jẹ́jẹ́ wọ, ara yín ti ń balẹ̀, àbí ti mọ́tò tó godó pangolo tẹ́ ń gbé kiri tó ti godó?
Mọ́tò tó godó ni mo máa ń rò, mọ́tò tó godó Ọlọ́run ò gbé dìde.
Ẹ kú tí ẹ wò ó, ọkọ mi Àjàní, ẹ dúró náà. Agídí náà la rí, owó kò sí lápò. Àwọn ọmọ tó yẹ kán máa bìsà sí yín, kán máa bìsà sí yín, kán máa rí yín gbòòrò, kán máa sọ pé àbọ̀ oníta sí rèé. Ẹ ń ṣàgídí sí wọn, ẹ ń lékun dídí sí wọn, ẹ ń darí wọn sí kínní, wọn ṣe dáadáa láwọn ọmọ tó ti dàgbà tán kì í ṣe bébíà.
Èmi.
Ara yín ló wà. Tí ẹ bá rí i pé oògùn yóò fẹ́ ran hypertension tó ń ṣe yín, ẹ kọjá sí phase 2 o. Torí ẹni bá níyàwó méjì náà ó yẹ kó rẹ́dì fún àìsàn ojoojúmọ́.
Ìwọ lọ máa pa tẹ́ǹsán tó mú ọ. Ibi tó ń lọ gan lọ ṣẹ̀ṣẹ̀ déhùn.
Mo lọ́rẹ̀ mi ọlápátẹ́sàn apátẹ́sàn kọ ìwọ lápátẹ́sàn mú onírànú òjò burúkú.
Ìdí tí mo fi sọ pé ẹ̀yin ni ká kí pé a kú oríire òní. Ọlọ́run ní kí ó dá tí a fẹ́ kó dà. Torí ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló ní àǹfààní láti lọ sí Asia rí, àbí kán lọ sí Sudani, àbí kán ṣáà lọ gbogbo ibi tí a ti ń ṣàlékún mímọ̀. Tán bá padà wá dé, wọ́n máa kọjú mímọ̀ sí nǹkan míì ni wọ́n á dojú ẹ̀ kodò. Ọlọ́run wá ṣe Abdulfatai lílọ tó lọ bó ṣe dé, a rí àlùbáríkà pé n ta fẹ́ kó múdé ó múdé, a sì rí dáadáa lára ẹ̀. Alhamdulilayi, ọpẹ́ ní fọlọ́.
Ẹ̀yin gangan la lè rí kíjù.
Ọlọ́run ló lọ́pẹ́.
A mọ̀ pé gbogbo ọpẹ́ Ọlọ́run ni.
Allah.
Ṣùgbọ́n a gbọ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ èjìká tí ọ̀já sọ yẹ.
Ọlọ́run náà lè jìká.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Masha Allah.
Ọlọ́run mọ̀ fìmọ̀ kún mọ́ yín.
Àfa Abdulfatai, ẹ ò kí bàbá dáadáa.
Pẹ̀lẹ́, ọ̀kàrẹ̀ Àdìgún.
Ṣẹ̀rí Abdulfatai ṣe ó ti di àmọ̀ Baitul Ilmi.
Baitullahi.
Baitul, hunaka farqu bayna Baitullahi wa Baitul Ilmi. Baitullahi ilé Ọlọ́run, Baitul Ilmi ibùdó mọ̀, ó ti di ibùdó mọ̀ báyìí. Ẹni tó bá kọlu báyìí ó kọlu mọ̀.
Alhamdulillah.
Alhamdulillah. Ọlọ́run ó wọlá bàbá wa tí wọ́n jẹ́ àgbàlagbà yìí, Ọlọ́run ní jẹ́ kójú tì ọ́. Ẹ̀ṣọ́ Adama ní istaidu linnidol, istaidu linnidol. Ìyá bitọ́lá ilmi dini kọ́dà àlà nìdọ́lù istaidu linnidol. Ìzìyàbù fìlàrídì kálá ṣìbálì wàmúdúlà tùbálù istaidu linnidol. Alimuna zauluma lẹ́sà yẹdìrí àrídálù.
Mo délé lọ́hùn, wọn ní òsì ara ń pè é, kí ni wọ́n á wò pé bó ló lè wà, bóyá ibi ìlú ṣe wà ni mo ṣe ní kí n wá síbí. Ṣé kò sí mi rí mọ́tò ẹ̀ ń ta? Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ mọ́tò líle. Ẹ wò mọ́ mi, inú mi ò dùn. Inú mi ò dùn.
Kí ló tún dé?
Olóyìnbó gan sọ pé stupidity is when you keep doing the same thing over and over again and there is no different result.
Kí ló ṣẹlẹ̀?
Bí ẹyẹlé àti oògùn tẹ́ gbé fún mi, ọṣẹ. Ọ̀rọ̀ owó máa kàn pa o. Lu ẹ̀wọ̀n á mẹ́yẹlé kiri. Ẹyẹlé lóru òru, máa wọ ẹṣẹ dúdú, gbogbo ara wọn máa ń yúnyàn. Àṣé torí ṣé kò yẹ kó lu ẹ ti máa rí changes. Ṣé mi gan, ṣé mi ò stupid ṣá? Kí ló fún mi l'assurance pé tí n bá wẹ tọjọ́ keje yìí, àǹjọ̀nú wèrè kan máa gbówó wá? Wo, I'm done.
Ah! Ó dẹ̀ dúró kó ṣe, kí ló ṣẹlẹ̀? Kò pé méje ni àbí ojú kíní sí gbogbo àbí kí nìkan tó ń ṣẹlẹ̀?
Ẹ wo, ti sú èmi. Ọṣẹ yẹn ń jẹ́ kí n ní reaction, gbogbo ara kan máa yúnyàn.
Ah! Ọmọ yẹn ti fọṣẹ́.
Mo ò ní sùn, màá dúró títí di aago 1 gẹ́gẹ́ bẹ́ẹ̀ ní kí n fi ṣe orílẹ̀ mẹ́ta, kí n ṣe kíní kan. Ẹyẹ gan fún mi ní skin reaction.
Ah! Ah! Débọ̀, ó encourage mi báyìí. Nǹkan tó ń ṣe ó encourage mi.
Mọ́mí, jẹ́rán àǹjọ̀nú yín yẹn kò encourage mi. Mo fi pé tí bá ṣe wẹ̀ ní day one gbas, ó yẹ kó sì gbé trótró wá day one. Tí bá tún wẹ̀ ní day two, á tún gọbọ sí. Tí bá tún wẹ̀, máa ẹ wo.
Ẹ̀yin onísùúrù lọ́lọ́run wà.
Everywhere just dull. Àti anybody pè wá látàárọ̀. Fún wọn náà rí bẹ́ẹ̀ o. Gbogbo wọn náà ti mú lẹ́yọ̀ kọ̀ọ̀kan, yẹn wà nìkan ló kù. Ó dà pa máa change location ni o. Àti cast ní bí nǹkan.
Èmi náà rò bẹ́ẹ̀. Ìgbà wọn tán yẹn báyìí náà sí wọ́n ti jẹ́ṣẹ́ wa.
A máa change location.
Afa woman tó wà lọ́kàn ẹ̀. Láti máa ń check it out kò dé bá dọ̀.
Mímí náà wò látara mo kàn fẹ́ ìfẹ́ bẹ́ẹ̀ ni.
Ọ̀rẹ́ mi gbé súnmọ́ náà, kí ló ṣe é?
Ah. Mo fẹ́ kó jẹ́ kí mi ni màá make first move but.
Oye, má worry. Wọ́n yẹn. Ọ̀rẹ́ mi.
Hello.
Good evening.
You look gorgeous.
Thank you. You don't look bad too.
What's your name?
Ifeoluwa, but my people call me Love.
Okay. Would you mind spending the night with me?
Night.
Name the price. Once I see a beautiful girl like you, I appreciate.
Night.
Name the price.
How much do you have to offer?
500K. I'll make it a million.
Just for one night or throughout the whole month?
That's nice.
Ah, ẹ ṣú ẹ fẹ́ kí n mú èmi wá.
No? For a beautiful girl like you?
I have friends, so in case you want my friends, mo lè kó wọn wá kí.
No, Colette.
Of course, yes.
Okay, deal. Sure.
Àwọn náà ti rí customer.
Débọ̀, ṣó tún ronú ni? Kí ló ṣe ẹ́? Kí ló dé tó tún ronú? Pẹ̀lẹ́ mọ́. Ló dé?
Wọlé, mi rí mọ́tò yẹn nínú compound, ṣó ní fault ni?
Mọ́tò kò kúkú ní fault. Ọ̀rọ̀ bàbá ẹ̀ ni. Mi ò fẹ́ kéèyàn fi mọ́tò pa mí. Ojoojúmọ́ ẹjọ́ ni. Gbélé ìlú ni à. Ìgbà tó ti ń wa mọ́tò, ó ti ń ṣe bákan, ó ti ń ṣe kinní kan. Bàbá jànú lé ọ̀rọ̀ mọ́tò mi jẹ́yìn kan pa mí. Mo ti gbé mọ́tò yẹn, mo ti gbé kọjá sọ́dọ̀ ọ̀rẹ́ mi. Mo ní kó bá mi kí ìpẹ́ tí bá dẹ̀ ti ń jáde tí bá múra tán, màá ya gbé. Kálàáfíà jọba.
So daddy ò tí stop gbogbo ìjọ̀gbọ̀n yìí.
Kí ni àbákú ni àbákú la ṣe ewúrẹ́.
So, ṣé mọ́tò yẹn dẹ̀ wá safe níbi tó?
Wọ́n ní compound. Ní compound.
O ọ̀dọ̀ ọ̀rẹ́ yín.
Bẹ́ẹ̀ ni.
Mo mọ̀ pé ẹ wò mọ́mì, ọgbọ́n tẹ fi ń bá daddy lò, náà lè máa bá wọn lò lọ, ẹ ti mọ̀ wọn. But mọ́mì, ṣe rí bẹ́ẹ̀ ṣe wá ń fi ọgbọ́n tó ti daddy nínú ilé, ẹ má gbàgbé èmi náà níbi tí mo wà lọ́hùn. Mo mọ̀ pé ẹ ti try, ẹ ti try fún mi gan-an. Mélòó mélòó nínú abiyamọ gidi gan ló lè ṣe ìdajì nǹkan tẹ́ ti ṣe fẹ́mi àtàbúrò mi. Àmọ́ ẹ má bínú mà, ó ní díẹ̀ ọmọkùnrin ò tó. Ẹ get, ẹ wo bí nǹkan ṣe rí. Ọlọ́run má jẹ́ kólúwẹ̀ padà fi ẹsẹ̀ lásán máa gbálẹ̀ níbi tólúwẹ̀ ti gbé mọ́tò dé. Olúwẹ̀ wá ń ṣe Uber gbọ́kadà fò kiri. Omi ò máa gbọ́dọ̀ tán lẹ́yìn ẹja mi mà.
Lórúkọ Jésù, lágbára
A ní rà padà sí aburú o, ẹ jọ̀ọ́.
Àmín, àmín, àmín. Àpadà sí burúkú kò ní jẹ́ tiẹ̀ o. Kò dẹ̀ ní jẹ́ tèmi, kò ní jẹ́ ti ẹgbẹ́ àtàwọn àbúrò ẹ, kò ní jẹ́ tiyín. Sórí, èmi dúró, mo sọ fún ẹ o, ò mọrú ìyàtọ̀ ni o. Èmi dúró digbidigbi ni o. O fẹ́ gbọ́? Mo lọ sí ọ̀dọ̀ bàbá Ṣàgámù kan lánàá. Ní Ṣàgámù, èèyàn kan ló fún mi lọ́wọ́ pé kí n lọ bá wọn. Mo bá débẹ̀, mo bá kí wọn, mo bá sì ń ṣàlàyé, bàbá wa gbé kínní, ó gbé odù yìí kalẹ̀. Tí wọ́n bẹ̀rẹ̀ sí pé, tá bẹ̀rẹ̀ sí pé báyìí, ojú ẹ̀ náà rí o. Ọlọ́run ṣe ló dàbí pé ń bá wa délé. Wọ́n lólógo lọmọ yìí, ọmọ yìí máa ṣoríire. Mo ní ẹ̀ẹ́n, báwo lẹ ṣe fẹ́ bá mi ṣe nǹkan yìí? Wọ́n wá ní àwọn máa fún mi ní nǹkan kan. Ó bá gbé nǹkan kan jáde fún mi. Ó ní kínní, ó ní Nínú ọdún yìí, èèyàn kan ṣoṣo ló ń tí ì ṣe fún. Ó ní ilẹ̀ Haúsá ló ń gbé. Ó lóun máa ṣe fún ọmọ yìí tó ojú ẹ̀ tó ń wò yìí. À Ó ní ẹ ṣe.
Wọ́n ṣe.
Ó ní ó máa fi wẹ̀ ní aago 1 ọ̀sán àti aago 1 òru for 7 days. Ọjọ́ 7. 7 days.
Okay, ma.
Wọ́n ní tó bá ti ń wẹ̀, by the time tó máa fi parí ẹ̀, iṣẹ́ ti lọ.
Oh, ẹ ṣé ma.
Gbà.
Ẹ ṣé ma. Kí n fi wẹ̀ aago kan ọ̀sán,
Kó fi aago 1 ọ̀sán, aago 1 òru.
Ní 7 days.
For 7 days. Wàá gbọ́ o. Má jẹ́ káwọn ọ̀rẹ́ ẹ̀ wẹ̀ ń bẹ́ o.
Eh. Okay.
Torí ògo tó ń bọ̀ yìí. Ah! Ayé agbọ́rùn àmọ́ ẹnu á ya everybody. Bó bá ṣe fẹ́ wẹ̀ nǹkan ẹ̀, Ọlọ́run ṣe bathroom pọ̀ nílé yín.
Bẹ́ẹ̀ni.
Mo fi Ọlọ́run ọba bẹ́ẹ̀, má jẹ́ kí wọ́n wẹ̀ nú ẹ̀. Eléyìí tí wọ́n jọ máa wẹ̀, tí gbogbo yín jọ máa wẹ̀ tó bá yá.
Right.
Tó bá yá, tí àpẹẹrẹ ìyá wọn ló máa wẹ̀ fún wọn.
Oh.
Ó hàn gbọ́dọ̀ wẹ̀ inú eléyìí torí ògo tiẹ̀ ló máa pọ̀ ju tiwọn lọ.
Ah.
Bẹ́ẹ̀ni, torí bẹ́ẹ̀ náà ṣe ni kò má jẹun wẹ̀ inú kínní yìí. Tí ó bá dẹ̀ di yìí tẹ́ fẹ́ wẹ̀ papọ̀, eléyìí tá à ń ṣe tẹ́lẹ̀ yẹn, ìyá wọn ló máa tẹ̀lé wọn. Ṣàlàyé mi yẹn.
Ó yé mi, kò sí problem, bẹ́ẹ̀ ṣe ṣàlàyé fún mi gẹ́gẹ́ ni mo ṣe máa lò. Ẹ ṣé gan ma. Á wù mí láti bẹ̀rẹ̀ ìwẹ̀ nísìnyí, léni léni kí n lè tètè parí ẹ̀ in 7 days.
Kí laago?
Aago 1 ti fẹ́ lù sórí ẹ̀, mo fẹ́ sáré máa lọ àná, òjò náà ló ti ń fẹ́ máa.
Ló ti fẹ́ máa Kò sí wàhálà.
Tàbí pé òjò fẹ́ rọ̀, bóyá kí n dẹ̀ sáré ṣe Uber.
Uber bò ó, mo ti sọ fún ẹ nǹkan tó bá ti ní. Tèmi nígbà tí mò ń sọ fún ẹ pé kò pọ́n mi dòǹgbẹ́ ńgbà yẹn, ó dàbí pé kínní tó bá ra káà fún mi bí nǹkan ṣe wá sáfẹ́rẹ́ ṣé kò ti tọ́ fáwọn méjèèjì. Lọ gbé mọ́tò mi lọ́dọ̀ ọ̀rẹ́ mi kó máa wà káàkiri, mọ́tò tiẹ̀ tèmi ni. Nígbà tí nǹkan bá wá dé, wọ́n máa bùgà káàkiri báyìí, wọ́n máa bùgà kiri. Wò ó, mọ́tò wo la ní rà? Mọ́tò tó bá ga jù ló máa rà fún mi. Lọ gbé.
Ẹ ṣé ma.
Lọ gbé. Pẹ̀lẹ́ ọkọ mi Àlàní, ọmọ orí ọlá, àjèjì ara rẹ̀ sà, ọmọ epo tí ń rúgbà gẹ́gẹ́gẹ́.
Ẹ ṣé gan. Yes, ma. Máa pè yín. Yes, ma.
Ṣédìá.
Yes, ma.
Pẹ̀lẹ́ ọmọ. Kí ni ọmọ ilé ìpínyàn máa lajú sílẹ̀ káyé ọmọ wa bàjẹ́?
Mo gbádùn ẹ̀ gan lánàá. Ó mọ eré ṣe gidigidi gan ni. Mi ní mind láti rí ẹ again. Manage yẹn.
Dollars lè tún fún mi.
O deserve more than eré tó ṣe yẹn.
Ẹ ṣé gan. Thank you so much.
So, looking forward to seeing you again. Huh?
Okay, kò sí wàhálà.
Okay. Best of luck.
Abiyamọ yàtọ̀ sábíyàgbà. Abiyamọ yàtọ̀ sábíyàgbà. Pẹ́pẹ́yẹ bímọ ọ̀rá gàbọ́ mọ́. Abiyamọ kú ọ̀rọ̀ ọmọ. Abiyamọ. Abiyamọ yàtọ̀ sábíyàgbà. Wọ́n yàtọ̀ gédégbé. Abiyamọ yàtọ̀ sábíyàgbà. Pẹ́pẹ́yẹ bímọ ọ̀rá gàbọ́ mọ́. Ọ̀rá gàbọ́ mọ́. Abiyamọ kú ọ̀rọ̀ ọmọ. Tẹ́ ẹ bára bíyamọ, ìwà wọn lẹ́ fi máa dá wọn mọ̀. Àwọn lolùkọ́ ìyá ọmọ. Adúró tọmọ lọ́jọ́ tí ogun lè. Ìyá nìyá ó máa jẹ́ lọ́jọ́ kọjọ́ o. Abiyamọ kú ọ̀rọ̀ ọmọ. Abiyamọ yàtọ̀ sábíyàgbà. Ó yàtọ̀ gédégbé.
Abiyamọ yàtọ̀ sábíyàgbà. Pẹ́pẹ́yẹ bímọ ọ̀rá gàbọ́mọ. Ọ̀rá gàbọ́mọ rẹ̀. Abiyamọ kú ọ̀rọ̀ ọmọ. Abiyamọ kú oríṣiríṣi o, ayé ẹ̀gbọ́n mi. Àwọn kan á máa kẹ́ ọmọ lákẹ́ra. Á máa kẹ́ ọmọ lákẹ́ra. Ọmọ òṣàgbàfọ̀ òun kaṣọ wálé. Ẹ ò bá wí. Àti kékeré ló ti ń bá wọn lọ òṣègbọ́. Wọ́n á máa kẹ́gbẹ́kẹ́gbẹ́, wọn ò ní bá wọn wí. Mo ké tó. Abiyamọ yàtọ̀ sábíyàgbà.